La gbọ́, kí la rí? Kí ni tuntun tá a gbọ́? Kí ni tuntun tá a rí? Tuntun wo ló tún jáde lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ wípé bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, iná la máa mú wá fún yín lórí ìkànnì yìí. A tún ti rí tuntun o, a tún ti gbọ́ tuntun. Kí la rí? Kí la gbọ́ tá a ní ká mú wá fún yín? A jẹ́ pé kẹ́ ẹ fara balẹ̀, kẹ́ ẹ máa bá wa bọ̀ lórí ètò gẹ́gẹ́ bá a ṣe máa là á, bá a ṣe máa mú wá fún yín nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́.
Ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ojú àwọn ẹni bí àwọn amòòkùnsìkà, àwọn apọmọlẹ́kúnjayé tí wọ́n lọ́wọ́, tí wọ́n jẹ́ bí agbódegbà fún àwọn agbésùmọ̀mí, àwọn bandits, àwọn terrorist, àwọn kidnapper, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn, tí wọ́n ṣiṣẹ́ láabi níjọba àbílẹ̀ Oríire, tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó lé ní 40, tí wọ́n kó wọn sáhàámọ́ fún odidi 55 days kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó di pé wọ́n gbà wọ́n kalẹ̀. Nínú iṣẹ́ ìwádìí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti mọ bí àwọn ọmọ yìí ó ṣe di gbígbà kalẹ̀ àti láti tọpa àwọn ẹni ibi tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, ó ní àwọn aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti nawọ́ gá àwọn èèyàn mẹ́ta kan, àwọn èèyàn mẹ́fà, tí wọ́n ti nawọ́ gá àwọn èèyàn mẹ́fà tí wọ́n jẹ́ bí agbódegbà tí wọ́n lọ́wọ́ nù ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìjọba àbílẹ̀ Oríire nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn wo àti àwọn wo wá ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fojú wọn hàn dé o? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti gbé wọn lọ sílé ẹjọ́, wọ́n ti fi ojú wọn hàn dé, wọ́n sì sọ wípé ìdájọ́ ẹ̀wọ̀n gbére òun ni ìdájọ́ tó tọ́ sí àwọn èèyàn yìí o. Ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n lọ tọ́ sí àwọn èèyàn yìí, àwọn ẹni bí tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìjọba àbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní oríṣiríṣi àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri àgbáláyé ni wọ́n ti wá ń fojú lámẹ̀ẹ́tọ́ wò. Àwọn kan ní sọ́wọ́ ayẹ kó jẹ́ pé ìdájọ́ ẹ̀wọ̀n gbére ni wọ́n fún àwọn èèyàn yìí. Àwọn kan sọ wípé nígbà tí iṣẹ́ àwọn gangan ni wọ́n jíyàn gbé, ṣe bí wọ́n kàn lọ́wọ́, àwọn kàn jẹ́ bí agbódegbà fún àwọn ajínigbé ni. Wọ́n ní ìdájọ́ ẹ̀wọ̀n gbére náà dá ara àwọn tí wọ́n sọ wípé ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n fún wọn yìí kì í ṣe ìdájọ́ tó yẹ kí wọ́n fún wọn o, wípé ó yẹ kán dájọ́ kán lọ yẹgi fún wọn, kán dájọ́ kán lọ pa wọ́n dànù, pé ní ìdájọ́ tó yẹ fún wọn o. Ìdájọ́ kú wọ́n ní ló yẹ fún àwọn èèyàn yìí. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń fi ìwòye àti èrò wọn síta lórí ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n fún àwọn èèyàn yìí, àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé níjọba àbílẹ̀ Oríire nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín o? Ojú wo lẹ̀yin fi wò ó? Ẹ jẹ́ ká mú wá fún yín gan èrò àti ìwòye àwọn èèyàn àti ìròyìn yìí gangan bó ṣe jáde. Tani àti tani àwọn èèyàn yìí gan tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìjọba àbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́? Ó yẹ, ẹ jẹ́ ká lọ o, ẹ jẹ́ ká mú wá fún yín bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ wípé n tá a bá rí, n tá a bá gbọ́, iná la máa mú wá fún yín tí ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé tẹ́sí ìjọba ní dá sí i. A sì máa ń sọ fún yín wípé ìwòye kí papọ̀, èrò kí papọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀. Bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Bó ṣe rí lọ́dọ̀ tiyín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn míì. Bọ́lọ̀ ń ṣe dálé ayé nìyẹn o. Gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Ọ̀yọ́ abduction: three face life jail as ex-general backs probe call by Makinde. Three suspected terrorists accused of involvement in the abduction of 44 school children and teachers in Orire Local Government Area of Oyo State are facing life imprisonment after the federal government filed a 10-count terrorist charge against them. The charge, filed before the federal court in Abuja by the Office of the Attorney General of the Federation, listed the suspect as Abdulrasaq Umar, Yunusa Musa and Samsu Adamu Sani.
Èmi Dr. Abiodun. Dáa bẹ́ẹ̀ ẹ jẹ́.
This was as a retired two-star general, Isola Williams, backed Oyo State Governor Seyi Makinde's call for an independent international investigation into the abduction and eventual rescue of the
Ètò yìí balẹ̀ onílẹ̀ ẹgbẹ́ polówó ọjà wá síbẹ̀. Àtàkùn tó kún fòye fún ìmọ̀ ọkùnrin sáwọn ilẹ̀ Yorùbá. Wọ́n gbẹ́dẹ̀ pẹ́lẹ́ ṣe lárugẹ lórí rédíò àti tẹlifíṣàn ayélujára.
Rescue of the pupils and teachers. According to the charge sheet, the three defendants, alongside others said to be at large, allegedly conspired between the January, May and May 2026 to commit acts of terrorism and kidnap pupils and teachers from schools in Oyo State. One of the countries that you, Abdulrasaq Umar, Yunusa Musa, Samsu Adamu Sani, Muhammed Sani, Jibril Muhammed, and Ibrahim Kabab, now at large between January and May 2026 within the jurisdiction of this honorable court, conspired among yourself to commit acts of terrorism by kidnapping pupils and teachers in Orire Local Government Area of Oyo State, thereby committing an offence contrary to Section 26 of the Terrorism Prevention and Prohibition Act 2022. In another count, the federal government alleged that the defendant knowingly participated in the commission of terrorism act by abducting the pupils and teachers and threatening to kill them unless a ransom was paid. An offence punishable under the Terrorism Prevention and Prohibition Act with life imprisonment upon conviction. The federal government further alleged that the suspect belonged to a proscribed terrorist group and provided material support for terrorist activities. They were also accused of concealing information relating to terrorism, inciting terrorist acts, engaging in cyber-related activities, in furtherance of terrorism, and carrying out illegal mining to finance terrorist operations. The federal government said the offences contravened various provisions of the Terrorism Prevention and Prohibition Act 2022 and other extant laws. The offences are punishable under Section 24 bracket 2 of the Terrorism Prevention and Prohibition Act 2022. Under the Act, a person convicted of hostage taking or kidnapping as an act of terrorism is liable to the life imprisonment where death does not result from the act. The law also provides for the death penalty where death results from the hostage taking or kidnapping. Two teachers abducted during the May 15 attack were later killed in captivity. The case is expected to come up before the Federal High Court for the defendant to take their place. According to the Nigerian Army, eight suspected terrorists were arrested during the operation that rescued the abducted pupils and teachers.
Ọmọ rẹ ní ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ.
Gẹ́gẹ́ bí ìròyìn yẹn fi ṣe tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà la mú wá fún yín tẹ́ ẹ ti gbọ́ yẹn. Àwọn èèyàn wá ń fi ìwòye ṣọwọ́ sí wa. Wọ́n ní kò yẹ kó jẹ́ pé life imprisonment, ẹ̀wọ̀n gbére ni wọ́n fún àwọn èèyàn yìí. Wọ́n ní ó yẹ kán dájọ́ ọkú fún wọn ní kí wọ́n lọ yẹgi fún wọn, torí pé ẹ̀mí èèyàn sọnù nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Tó ẹ̀mí èèyàn tó sọnù yẹn, níbo ni ká wá kọ́ sí? Bó ni ká ṣe pè é? Oríṣiríṣi èrò àti Ìwòye òun làwọn èèyàn fi sọwọ́. Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín, ó ṣe rí lọ́dọ̀ tiyín. Ìdájọ́ gbére, ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n fún àwọn èèyàn yìí, àwọn tí wọ́n lọ́wọ́, tí wọ́n jẹ́ bí agbódegbà fún àwọn agbésùmọ̀mí, àwọn terrorist, àwọn bandit lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìjọba àbílẹ̀ Oríire. Bó ló ṣe jẹ́ lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ̀yin fi wò ó? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká mọ̀. Àti ìpè tí gómìnà Olúwaṣèyí Mákindé pè, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ní òun pé àjọ ìṣọ̀kan àgbáyé láti jẹ́ pé kán bá wọn ṣe ìwádìí ọ̀fíntótó, ìwádìí ọ̀rìn kínníwín, ìfúnmúfínlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí, torí pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí àti bí wọ́n ṣe rí àwọn ọmọ yìí gbà kalẹ̀, wípé ó gba ìfura tó sì yẹ, tó sì pè fún ìwádìí ọ̀rìn kínníwín. Ó ní ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú o, ṣùgbọ́n kí a lè mọ ìdí ọ̀fíntótó, ká lè mọ ìdí kókò ìṣẹ̀lẹ̀ yìí ni o, ká lè mọ bó ṣe jẹ́ gan, ká lè mọ àwọn ẹni bí tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí, ká sì lè mọ ọgbọ́n tí a lè gbà tá a lè fi pinwọ́ irú ìṣẹ̀lẹ̀ báyìí lọ́jọ́ iwájú. Ojú wo lẹ̀yin fi wò ó? Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa o, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Ìkànnì Otasansan lẹ tí ń wò wá. Ẹ ṣé o, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé, kó rìn kìnnà dáadáa.